Lẹ́yìn tí ìròyìn ti jáde pé mínísítà ọ̀rọ̀ iná lórílẹ̀‐èdè Nàìjíríà tí ó fẹ́ẹ́ fiṣẹ́ sílẹ̀ láti lọ́ọ́ díje du ipò gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ lọ́dún tó ń bọ̀, ìyún Olóyè Adébáyọ̀ Adélábù, ẹni tí gbogbo ayé mọ̀ sí Pẹ̀ǹkẹ̀lẹ̀mẹ́ẹ̀sì, lẹ́yìn tí ìròyìn ti jáde wípé gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun tí ó tún jẹ́ ọlọ́wọ́ ọ̀tún ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ìyún Olóyè Abdulkareem Bisi Akande, àti ẹni tó jẹ́ gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Ògùn tóun náà súnmọ́ ààrẹ Bọ́lá Ahmed Tinubu púpọ̀, Àrẹ̀mọ Olúṣẹ́gun Ọ̀ṣọ́bà, lẹ́yìn tí wọ́n náà ti ṣe ìpàdé pẹ̀lú Pẹ̀ǹkẹ̀lẹ̀mẹ́ẹ̀sì, níṣẹ́ ni Pẹ̀ǹkẹ̀lẹ̀mẹ́ẹ̀sì ló ti padà sọ̀rọ̀ tó sì pariwo síta lórí ọ̀rọ̀ ọ̀hún pé ọ̀rọ̀ orí bí wọ́n ṣe ń gbé kiri o, àti pé bẹ́ẹ̀ kọ́ ni ọ̀rọ̀ ọ̀hún ni ó ṣe rí. Ẹ rántí wípé níṣẹ́ ni ìròyìn ló máa ti jáde wípé nínú ọ̀sẹ̀ tí ó kọjá ní Bísí Àkàndé àti Ọ̀ṣọ́bà ni wọ́n bá Pẹ̀ǹkẹ̀lẹ̀mẹ́ẹ̀sì ṣèpàdé lórí ètò ìdìbò gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ tí ó ń bọ̀. Ẹ rántí pé látọdún tó kọjá ẹni Adébáyọ̀ Adélábù Pẹ̀ǹkẹ̀lẹ̀mẹ́ẹ̀sì ló ti kéde wípé òun ló yin ipò gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, òun ló kàn ó, àti pé òun ló yẹ kóun di gómìnà náà ní ọdún tí ó ń bọ̀. Ṣá o, pẹ̀lú bí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe ti kéde pé gbogbo àwọn òṣìṣẹ́ òun àtàwọn mínísítà tí wọ́n bá fẹ́ díje du ipò kan lọ́dún tó ń bọ̀ kán kọ̀wé fipò sílẹ̀ kó tó di ọjọ́ 31 oṣù kẹta ọdún tá a wà yìí, the 31st of March 2026. Ṣùgbọ́n níṣe ni Adébáyọ̀ Adélábù ní ò tètè kọ̀wé fipò sílẹ̀ dàsìkò tá à ń ṣàkójọpọ̀ ròyìn yìí, kó tó di pé wá gbà lọ́jọ́ Ìṣẹ́gun tí ṣe Tuesday ọ̀sẹ̀ tá a wà yìí láti kọ̀wé fipò sílẹ̀ lẹ́yìn tó bá Tinubu ṣe ìpàdé. Ṣá o, pẹ̀lú bí ìròyìn ti ń lọ pé sẹ́nẹ́tọ̀ tó ń ṣojú agbègbè apá gúúsù ìpínlẹ̀ Ọ̀yọ́ nílé ìgbìmọ̀ aṣòfin àgbà làbújá, ìyẹn the senator representing Ọ̀yọ́ South nílé ìgbìmọ̀ aṣòfin àgbà làbújá, Sẹ́nẹ́tọ̀ Sharafa Alli, ó ní àwọn àgbààgbà ẹgbẹ́ òṣèlú APC ìpínlẹ̀ Ọ̀yọ́ náà fòǹtẹ̀lù láti di gómìnà. Níṣe òun ni wọ́n mà ní nítorí eléyìí ẹni olóyè Bísí Àkàndé àti olóyè Olúṣẹ́gun Ọ̀ṣọ́bà náà ṣe ránṣẹ́ pé Adébáyọ̀ Adélábù Pẹ̀ǹkẹ̀lẹ̀mẹ́ẹ̀sì wípé kí àwọn bá ṣe ìpàdé lórí bó ṣe fẹ́ di gómìnà. Wọn láwọn bàbá méjèèjì wọ́n gba Adébáyọ̀ Adélábù ní ìmọ̀ràn pé kó jáwọ́ nínú ìdìbò ọdún tó ń bọ̀, kó má ṣe díje, nítorí pé gbogbo àgbẹ̀gbẹ́ ló ti fẹ̀ǹtẹ̀ lu Sharafa, àti pé bó bá kọ̀wé fipò sílẹ̀ tó wá fẹ́ fagídí díje, ó ṣeé ṣe kó ba ìṣọ̀kan àwọn ẹgbẹ́ òṣèlú APC ìpínlẹ̀ Ọ̀yọ́ jẹ́. Ṣáà nígbà tí ìròyìn ti ń jáde, níṣe ni Adélábù Pẹ̀ǹkẹ̀lẹ̀mẹ́ẹ̀sì ló máa pariwo síta pé kò sóòótọ́ nú ẹ o, Bísí Àkàndé àti Ọ̀ṣọ́bà àwọn àbóhùn ṣe ìpàdé kankan, wọn sì sọrú ọ̀rọ̀ bẹ́ẹ̀ fóun. Nínú ọ̀rọ̀ tí àwọn agbẹnusọ Adélábù Pẹ̀ǹkẹ̀lẹ̀mẹ́ẹ̀sì fi síta ló ti jẹ́ kó di mímọ̀ pé àwọn tí ẹ̀rù ń bà wípé òun lòun yóò rí tíkẹ́ẹ̀tì gómìnà ẹgbẹ́ òṣèlú APC gbà ni wọ́n ń gbé ìròyìn náà kiri, tó sì ní Bísí Àkàndé àti Ọ̀ṣọ́bà wọn àbọ̀hún ṣèpàdé kankan débi tí wọn yóò wá máa sọ fóun pé kóun lọ jáwọ́ nínú ètò ìdìbò gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ ní ọdún.